Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wà nínú ìlú wa ní Dublin Ireland yìí, ẹ̀gbọ́n ẹ̀ wọn kì í sọ̀rọ̀. Àwọn ọmọ ẹ̀wọ̀n nílé ìyá wọn, nílé bàbá. Olórí ibú olòṣìwọ́ tó ti sọnù sáyé, ó ti rámáyé. Ìran ẹ ti lórí ẹ báyìí, ìran ẹ ti parẹ́. Kódà àwọn ọmọ ẹ̀wọ̀n lè ever dárúkọ pé àwọn ni bàbá àwọn, ìyá àwọn, nígbà tó lórí burúkú ẹ bá lọ tán, àwọn ọmọ ọmọ ẹ, because nǹkan dójútì ló jẹ́, nǹkan dójútì ló jẹ́ nílé ìyá, nílé bàbá. They are not proud of you. Depression ti jẹ fún ẹ, depression ó ti jẹ, ó ti jẹlé ayé ẹ. Ìwọ ń sọ yẹn kínní kan, ṣé kò níye àwọn customer yìí tó ló ń ta gbo lórí burúkú fún tó padà nù? Olòṣì Ọlábànjí, gbogbo wọn ti já mọ́ ẹ lọ́wọ́, gbogbo business ẹjọ́. Ta ló bẹ́ẹ̀ dòwò pọ̀ láyé yìí tí ò regret, tí ò ṣẹ̀sìn? Mi ò rí wòbílẹ̀. Ìwọ ó báyé, ìwọ ló tú àṣírí ìbílẹ̀ fún wa lórí social media. Ìwọ ló tú àṣírí ìbílẹ̀ fún wa lórí social media. Wo set rí àwọn ọmọ tó pọ̀n lẹ́yìn odidi 30 years níyẹ̀ ṣe ní mental problem, ló fi nurse mental issue. Olórí burúkú wọ gán kan onílagatin. Ebi inú mi dùn pé Starboy náà kó confirm ẹ̀. Wèrè ní ẹ̀ náà, àwọn tó ń tẹ̀lé ẹni ò mọ̀ pé wèrè ní ẹ̀. Ẹjọ́ ya wèrè pọ̀ náà ni. Tí ò bá yẹ pé ẹjọ́ ya wèrè pọ̀, mi mẹ́ni tó máa máa lísìn sí wọ. Kò ní bá mi dá fún ẹ̀ka yíyọ. Ẹni tó bá fẹ́ bá mi fún jẹ, gòkè, ẹ bá fún jẹ, ẹ fún wèrè jẹ pé wọlé bá ń fún lórí burúkú jẹ. Kò ní dá fún ẹ. Èmi Olúṣọlá Àbẹ̀kẹ́, èmi ọmọ tíyà bí tó fọjá àràn pọ̀n, èmi ọmọ Balógun dòdò ń dáwọ̀, èmi arára fọ gbọfà bí ògiri gbígbẹ, èmi ọmọ iná ń jó ògiri òòṣà. Kò ní yẹ tó kù bóńjọ́ tó ti ń lérí mọ́ mi, tó ti ń ṣe fèrè kọ́kọ́ fèrè kọ́kọ́ jọ torí Ọlọ́run. Kí ni kí ló bá bọ̀ níjọ́ tó ti ń lérí mọ́ èmi Olúṣọlá? Jọ torí Ọlọ́run, ìwọ́dà mo ò rí ẹ. Wọn bí ìyá ẹ̀dá kó dẹnu ọ̀nà lé mi, wọn bí ìyá ẹ̀dá wàá jẹ bàbá ńlá kú ìyà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bàbá ńlá kú ìyà, yàrá ìyá ìyá wàá jẹ́ Tòkunbọ̀. Ẹ̀sà dọ́ọ̀gì olórí burúkú, olóòórùn, olòṣì tí ń dó ajá. Tẹ́ bá rí báàgì oògùn tó gbé tó fi ń lo oògùn, báàgì oògùn ẹ̀, bẹ́ẹ̀ náà ni tọmọ ẹ̀ náà. Sẹ́bìrìjì nìyẹn ti máa ń wá every Thursday, ló ti máa ń wá gba oògùn, ló máa ń wá sí clinic tó ti ní mental problem. Ìyẹn àkọ́bí ẹ̀ lórí burúkú tí tó yẹ pé orí Facebook nìkan náà happiness ẹ̀ mọ́. Torí ẹ̀ ló ṣe máa wá kú sórí Facebook, tó yẹ pé ó máa ń taná ojú wo family oní family káàkiri. Àwọn ọmọ tí wọ́n ń ṣe dáadáa ló fẹ́ bayé wọn jẹ́ nígbà tó yẹ pé kò láyọ̀, àwọn ọmọ ẹ̀ ò láyọ̀, kò rí dùnú lórí ọmọ lórí burúkú yìí. Kò ní dáa fún ẹ, olòṣì. Ẹ bá mi sọ gbogbo èèyàn gidi, ọmọ àwọn èèyàn gidi tí wọ́n súnmọ́, ẹ bá mi sọ ègbé lónú wọn ló kù pẹ̀lú ẹ̀, àfàwọn olórí burúkú bíi titi ẹ̀, aláyé bàjẹ́, àwọn abatanijẹ́, àwọn àjẹ́ àjẹ́ àtòṣó bíi tiẹ̀ náà kù pẹ̀lú ẹ̀. Àjẹ́ ṣégbè fìgbẹ́ pa kándù la fẹ́ sọ àbáwọn ewu gbogbo wọn olórí burúkú ní ojú ẹ̀ báyìí, ní ju báyìí, ní gímú ẹ̀ báyìí. Àbíkẹ́ o bó ṣe ṣoríire, ó kọ́lé Range Rover náà tún fi celebrate 58 birthday ẹ̀. Níbi tí wọ́n wà, ìwọ sì ń gbá àwọn mọ́tò kiri ni. Olórí ibú, under disability ló tún wà, gọ́ọ̀mẹ̀ntì ló sì ń bú ẹ̀ dọ̀la, certificate wèrè wà lọ́wọ́ ẹ̀. Torí ẹ̀ náà ṣe mú àwọn ó wá lọ píìnì ọ̀tọ̀lẹ́tọ̀ náà ní kóòtù o. Àwọn tó lọ nà ní kóòtù, olórí burúkú, torí pé ó ti fẹnu já wáyà against àwọn yẹn. Kíní rí, kíní wà pẹ̀lú wọn, evidence ibi tó ti bú yá wà, tó ti láwọn ọmọ ìyá wa ń bára wọn sùn. Wọn bí ìyá ẹ̀dá kó gbé yà wá lọ kóòtù, kó ní ìyá wa lọ́nà òun ní kóòtù. Ó wá lọ ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó jẹ́ pé widow ni, tó ní ọmọ mẹ́ta lọ́wọ́. Ọ̀sẹ̀ kejì tọmọ yẹn tí ọkọ yẹn ti kú lólórí burúkú yìí ti kó ọmọ ọlọ́mọ, nítorí pé ó fẹ́ kó ṣèwé fún boyfriend ẹ̀ tí ń dó wálé wọlé. Lólórí burúkú ìkóró ọmọ ọlọ́mọ, ó fẹ́ rán ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n. Ọlọ́mọ àbá tiẹ̀ jẹ́ ni, ò ní jèrè.
Gbogbo ohun tó wà lá gbogbo ò tiẹ̀ jèrè náà tẹ́lẹ̀, ò tún wá ní jèrè lálùkì àmọ́ tó bá tún kú tó ò tún ní jèrè. Ọlọ́mọ àlàkà ẹ̀, ọlọ́mọ àbàtì ẹ̀ jẹ́ lórí burúkú olòṣì. Nítorí kókòbó rẹ̀ ó bọ̀ kò bọ̀. Àkọ́bí ẹ̀ máa ń kó àwọn ọmọ ẹ̀ sá fún ni o. Àkọ́bí ẹ̀ máa ń kó, wọ́n máa ń kó àwọn ọmọ ẹ̀ sá lọ́dọ̀ olórí burúkú yìí ni o. Olòṣì, kò dánlé kò dáńtà. Àwọn olórí burúkú oní depression, àwọn oní mental problem bíi tiẹ̀, àwọn náà pàtẹ́wọ́ fún ẹ. Kò ní yẹ, kò ní dáa fún ẹ, kò ní jèrè. Ẹ jẹ́ play Yínká TNT ká dáa fún ọ láì. Máa wá voice note girl yẹn tó ti ní, ó ti ní ẹ màmá náà ní kí n máa gbá yín. Mo ní kí ló sọ? Ó ní màmá náà ní kí n máa gbá yín lólórí burúkú yìí. Àṣírí wá tú tán, ló bá tan kámẹ́rà, ló bọ́ sẹ́. Mo dẹ̀ sọ fún mi ní tẹ́ ẹ bá wá sórí social media, if you drag me on social media, I will never keep quiet for you. Mo sọ fún mo ní níjọ́ Sunday ló dedicate Sunday chat fún mi ní lórí kíni tó ní pàṣírí ẹ tú sí mi lọ́wọ́. Táyé sọ fún mi, mo ní voice note yẹn nínú fóònù mi báyìí pípẹ́ màmá náà ní kí n máa gbá yín about 11 million lówó mi. Ẹ jẹ́ let me call the guard. Kò ní dáa fún ẹ, kò ní yẹ, kò ní bá mi dáa fún ẹ, kò ní yẹ. Ẹ̀wọ̀n wọ́n máa gbàgbọ́. Ẹ máa gbọ́, ọmọ yìí ló ń transfer owó sí i lórí burúkú yìí. Ẹ máa gbọ́. Ah, kò sí network ìyẹn ò tán fóònù lẹ̀ lórí burúkú yìí. Kò ní bá mi dá fún ẹ̀ka yí ọ̀la. Okay. Bí aago ọmọbìnrin yìí jọ. Hello. Báwo ni kalẹ̀? Ṣé ms wà lọ́dọ̀ yín? Ó ti lọ. Ọ̀, mo dẹ̀ ń pe fóònù ẹ̀ pé ní mo ní kó pè mí, pé ní mo máa pè é padà, ní mo ní kó pè mí sìn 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 ẹ̀ máa pè é padà. Ó ṣe èrè. Èmi máa sọ̀rọ̀, mo máa mẹ́rin ẹ̀ wá ni. Olórí burúkú ẹ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó, jẹ́jẹ́ mi ni mo jókòó, jẹ́jẹ́ mi òun ni mo jókòó. Tí má mọ̀ pé olórí burúkú set trap fún mi ni, ṣé mi máa fall into it? Ṣé mi máa fall into it? Àtìgbà yẹn báyìí mo ti wà very careful lórí social media pẹ̀lú àwọn èèyàn. Wọ́n wá ó tiẹ̀ tó sí wọ́n lẹ́nu kí wọ́n lanu pàkà, kí wọ́n sọ wípé, kí wọ́n máa sọ wípé ìwọ ṣe nǹkan fẹ́mi lémi tó jẹ́ wípé mi ni mò ń ṣe oúnjẹ, máa ṣe oúnjẹ wá fún ẹ, tí máa ṣe ọbẹ̀ rẹpẹtẹ fún ẹ. Olórí burúkú, torí kán má bàa pọ̀ ní wọ́n tẹ́nu ẹ̀ ń já tó ń fẹnu já wáyà kiri yìí, ó tún ń jẹun kiri. Mo ní má máa jẹun kiri mọ́. Mo ní don't worry, mi ò lọ bì kankan, don't worry, and I love cooking, don't worry, I will prepare your food. Ó lé mi, èmi ọmọ ọ̀dọ̀ òun, èmi kò ní yálà jẹ ìpọ́n nípa gbá yálà jẹ ẹ lè gbà mí lọ́mọ ọ̀dọ̀, kò ní bá mi dáa fún ẹ, kò ní yẹ. Ó lé mi ọmọ ọ̀dọ̀ òun, lórí burúkú, olòṣì, olóòórùn. Ó lè dénú lé rẹ kó bàbá tó máa ń supply oúnjẹ tó máa ń lọ Heritage yẹn, tó bá wá báyìí, orí ìdúró ló máa ibà ló wà náà wà, because ìtọ̀ ajá máa lọ báyìí, ìgbẹ́ ajá báyìí ni, ìgbẹ́ ajá, ìtọ̀ ajá, ẹ máa máa dágbé ajá kọjá nulẹ̀ rẹ̀ ní níwèrè yìí tó lòun tàgbo táwọn èèyàn dẹ̀ ń ra àmú lọ́wọ́ rẹ̀. Olórí kò ní wẹ̀, kò ní ṣe kankan. Ẹni tó gbé ko sí abẹ́ tó ń tọ̀, just to let you know how dirty she is, tó gbé ke, ó gbé ike sí abẹ́ lóbò tó ń tọ̀ lórí live chat. Olóòórùn, olòṣì, olòṣì játijàti, olòṣì, olóòórùn játijàti, onídòkúdò. Ó dó dó dó, ó dó ọkọ ọmọ ẹ̀ tí yẹn lọ fi pokùnso. Ó dó ọkọ ọmọ ẹ̀, ìyẹn ò lè stand ẹ̀. Òyìnbó ò lè stand ẹ̀ pé ha, báwo ló ṣe máa máa dó ọmọ tó máa máa dó ìyá? Ó wá intimidate ẹ̀. Ìyẹn wá lọ ní girlfriend mi o ní Navan o. Mo ní kí lorúkọ girl yẹn o, lady yẹn, ọmọbìnrin.
So lady yẹn wá ní, bàbá yẹn wá ní another girlfriend ní Navan. Navan ní lady yẹn ń gbé. Lórí burúkú yìí ló bully, ó bully bàbá yẹn ni tí bàbá yẹn fi parẹ́. Kò lè stand there because wàá lọ gbóbò kà mọ́ ọmọ ẹ. Ọmọ ẹ wà ń bẹ, ọmọ ẹ ti bímọ méjì fún un. Nítorí ẹ, ilé tí property tí bàbá yẹn fi sílẹ̀, wọn lè jẹ ọmọ yẹn, ọmọ yẹn ò lè dúró sínú ẹ̀, torí yẹn ní three bedroom house tó ń tan mortgage lọ́ngbà yẹn. Olórí burúkú. Bóyá tẹ́lẹ̀ ní sọ pé òun nílé. Ilé wo ló ní? Ìwọ nílé? Ilé ń bo ló ti fẹ́ rí? Kí ló ń tà? Ìwọ ní mortgage? Wọ ló ra lé 200 and kìíní kan thousand nílùú yìí. Olórí burúkú, wọ́n tó wà lórí disability. Ọpẹ́lọpẹ́ Sọjí. Sọjí ló tú àṣírí ẹ̀ ní 2017. Tẹ́ bá rántí, ẹ̀yin tẹ́ wà lórí social media, if you could remember, ní 2017 tí yẹn lọ ń wá pé ní ó register tán, rí pé kò register ewé tó ń tà ní 2017, if you could remember. Tẹ́sọ̀jẹ̀ tó lọ tú Google, tó lọ wá sábọ̀, ìgbà yẹn ló ń change orúkọ, ó ṣà ń change oríṣiríṣi orúkọ ló fún kinní ẹ̀. Olórí burúkú, olòṣì. Bí o mọ bó ṣe fi sílẹ̀ kó máa ta àgbo yẹn nímẹ̀ ní that very dirty environment. Tẹ́ bá wọnú inú fíríjì ẹ̀ báyìí, yéé, Ọlọ́run o, inú sink, orí cook, yeyeye, bathroom ẹ̀ báyìí, ó ń yọ gbàlà báyìí ni. Ẹ̀yin ẹ sọ fún ẹni kó tan kámẹ́rà, kó ṣe ònú ilé rẹ̀ round, ẹni kó ṣe ònú ilé rẹ̀ round. Tó bá máa tún lè ṣe báyìí, ó máa wú gbogbo ẹ̀ dànù nítorí kò ní wọ́n ní fọ̀, kò sẹ́ni tí ó fọ̀, kò sẹ́ni tó tún lè ṣe. Bó pe cleaner, cleaner máa sá ni, cleaner máa ń sá padà ni. Tó lóun register pẹ̀lú cleaning company. Olórí burúkú, olòṣì tó yẹ pọ̀. Ọmọ ẹ̀ máa ń lu ṣeré nulẹ̀ ni o, ọmọ ẹ̀ máa ń lu ṣeré ni. Tẹ́ bá rí tó bá jáde, tó bá fi nǹkan kan bú anybody ní tó ń ṣẹlẹ̀ sínú ilé yẹn, èmi mọ̀, mo mọ̀ dáadáa. Nígbà tó ń ṣe ṣó tí Wálé sọ fún pé kó shush, tó ló ń pariwo, tí Wálé ní kó shut up. Ṣọmọ tèmi lè sọ bẹ́ẹ̀ fún mi nígbà tí ó jò èpo òbò? Ṣọmọ tèmi lè sọ bẹ́ẹ̀? Ẹni tó léèyàn kò rọmọ tọ́. Ṣọmọ tèmi lè bẹ́ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀? Kọ́mọ mi kí n máa sọ̀rọ̀, kọ́mọ mi kémi shush, nígbà tí ìjẹ́ pé ntọ́ ní kó fi wẹ̀ ló gbé mu bó. Olórí burúkú yóò lò sí. Ó ṣe sorry ló ṣe ń jọ yẹn o, sorry, ó ṣe sorry lélẹ̀ tó sọ pé yẹn kò rọmọ tọ́. Ṣé wọ́n rí tiẹ̀ tọ́? Orọ́ ọmọ tọ́ ni bàbá tó bímọ fún ló kọ ọmọ sí ẹ, ló ń kó ẹ tọmọtọmọ. Orí páyé ẹ ti bàjẹ́, ó ń kó ẹ tọmọtọmọ. Gàdáfì kó ẹ tọmọtọmọ pé àkúkú bí sọ̀ṣẹ́ rádaràda. Òun ó better kóun remain, kóun kàn sọ pé òun ò bímọ ju pé kóun kàn máa associate ara òun pẹ̀lú ọmọ tó bí lọ. Ó rí ìwọ tó yẹ kó gbé nǹkan jẹ, kó gbé nǹkan jẹ, kó kú dànù, kó parẹ́ dànù. Kán ní kí ló ṣe kó láyé ẹ ti bàjẹ́. Ó wáyé asán, ó páyé asán. Ó fún pé kéèyàn bí ọmọ nìkan náà pè wọ́n fi ń pèèyàn lábíàmọ́. Ìwọ tó bímọ, ò rọ́mọ tọ́ náà, ò rọ́mọ tọ́, ò rí ọmọ tọ́, ò rọ́mọ tọ́. Àwọn ọmọ ẹ ò lè gbé báàgì kan láwọn lọ lé àwọn family ẹ lọ ṣọlidé ẹ o kán láwọn káwọn family, káwọn ọmọ ẹ gbé báàgì kan ní "We are going on holiday, we are going on vacation." Níbo? Nílé ibo náà ti fẹ́ gbà wọ́n? Wọ́n lè gbà wọ́n. Gbogbo àwọn tí wọ́n súnmọ́ ẹ pátá náà ti sá. Ẹ wo woman kan báyìí, kúkúrú níkẹ́, tó máa ń tẹ̀lé kiri ńgbà kan báyìí, tó fẹ́ kí lórúkọ bàbá tó ń ṣe comedy yìí, wòlíì kinní kan, ṣé wòlíì àgbà ló ń pè, wòlíì bọ̀bọ̀ nínú gbọ̀n tó ń gbé UK yẹn. Ìyẹn ya sá fún un torí ọmọ yẹn nìyẹn fẹ́. Ìyẹn kàn wò pé ah, olórí burúkú lélẹ̀. Tí yẹn lọ Amẹ́ríkà, tó ń pè yẹn lọ́mọ ọ̀dọ̀ òun, gbogbo èèyàn lọ́mọ ọ̀dọ̀ rẹ̀. Olórí burúkú, olòṣì, gbogbo èèyàn lọ́mọ ọ̀dọ̀ ẹ̀. Ohun ẹ̀ ni kò wọ Ọlọ́run, ohun ẹ̀ kò wọ Ọlọ́run. Ìwọ náà fẹ́ mọ gbọmọ ọ̀dọ̀, ń pè yẹn kan lọ́mọ ọ̀dọ̀ ẹ̀. Lórí ibú ń pèsè pé iṣẹ́ tó ṣe dàgbà nìyẹn. Ìwọ àti ìyá rẹ̀, ọmọ ọ̀dọ̀ ní, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, ọmọ yóò ń wóróbo, ọmọ yóò ń wóróbo. Yẹ́ ẹ wà lù yìí, wọn lọ gbé ọ àbádọ́ yẹ ẹ sí nursing home. Ọpẹ́lọpẹ́ Gaddafi, ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀. Olòṣì, ó báyé bàbá ọmọ ẹ, àkọ́bí ẹ, ó báyé ẹ jẹ́, ó báyé ẹ jẹ́. Wo condition tí yẹn wà. Ọmọ ẹ ò wúlò, ọmọ ẹ gan ò wúlò, ọmọ rẹ tó bí kò wúlò.
Bàbá yẹn máa yẹn ò dẹ̀ bímọ míì. Ó kórìí ìbúra ẹni ẹlẹ́ni. Kò ní yẹ, kò ní dáa fún ẹ. Èmi máa lọ follow ẹ sìn. Mi ò ń wò ẹ tẹ́lẹ̀ bọ̀, mo rí i pé ara ń yún ẹ. Máa lọ follow ẹ, máa wá account kan tí máa fi follow ẹ. Èmi ò ń wò ẹ tẹ́lẹ̀ o, mo ti block ẹ everywhere. Èmi ò ń wò ẹ o. I don't watch your show. Mo dẹ̀ fi Ọlọ́run bá búra, but now I will go and follow you. Tó bá ti sọ̀rọ̀ lẹ́ni wo ẹjọ́ tí mi bá sí ń bẹ̀, ẹ bá mi kọ́ tiẹ̀, ẹ send ẹ̀ sí mi kó wá gbèsè ẹ̀. Orí ẹ burú. Mi rí kankan yálà já kankan nu yín tó lè sọ̀rọ̀ sí mi lórí social media yìí tí mi ní fún lésì tí ò ṣe sí ẹ lọ́wọ́ mi. Ó ṣí eré ni Tókunbọ̀. Kò ní bá mi yẹ, kò ní dá fún ẹ, kò ní dá àwọn alátìlẹyìn ẹ. Òfò ló máa ṣe, olórí burúkú. Orí irú Lizzy Anjorin pẹ̀lú gbogbo nǹkan tọmọ yẹn gbé dání, bó tún gbowó lọ́wọ́ ẹ̀, òun ṣe gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Olórí burúkú, wo wò láàrin àwọn ọmọ inú ẹ̀, wo bó ṣe báyé gbogbo wọn jẹ́. Ìyábọ̀ Òjó tó ń embrace ẹ, mi ò rí ẹ bá mi ò rí ẹ bá wí pẹ̀lú ẹ, because irú àwọn ló ń ra àwọn he, irú àwọn ló ń ra àwọn he nìwọ àti ẹ. Ọ̀rọ̀ yín ó jọra wọn, ọ̀rọ̀ yín jọra wọn. Ó yẹ kó o dúró àsìyá fún ẹ. Irú rẹ náà ló fẹ́ àsìyá lórí burúkú, torí irú rẹ náà ló raise ẹ. Mi rò pé ìyá tiẹ̀ wá burú tó ti tiẹ̀ o, torí ìyá rẹ̀ ò ṣẹ̀sìn báyìí kó tó kú, ṣùgbọ́n wọ ẹlẹ́sìn ni wọ. Ó ṣe mistake gan tó mú wọ tó múrú ẹ̀ àsìyá. Kò ní bá mi dá fún ẹ. Orí ẹ burú. Ẹ wá fún mi o, gbogbo ẹ̀yin ajá rẹ̀, ẹ̀yin ọmọ òṣì tẹ́ ẹ̀ mọ̀ ya yín, tẹ́ ẹ̀ gbọ́njú mọ̀ ya yín, ẹ̀yin olórí burúkú gbogbo táwọn tó ní yóò ní jèrè yín. Ẹ tan kámẹ́rà kẹ́ wá fún mi o. Ṣẹ gbọ́? Ẹ jẹ ṣé gèyà ìyá yín ni ó jẹ ìyá rẹ̀, torí mi ò mọ̀ yín rí, torí mọ̀ pé olórí burúkú ni yín. Ẹ máa tan kámẹ́rà ẹ wá, ẹ dárúkọ mi lẹ́nu. Ẹ jọ, ẹ mọ̀ bẹ̀ yín ni o. Please, ẹ má jẹ́ kétì mi di sí show tán bá ṣe fún mi, please. Tí kì bá ṣe màmá tó pè wọlé sí tèmi, èmi ò mọ̀ kó sọ̀rọ̀ mi, èmi ò kó dárúkọ mi, kò lè get over me. Aha, àṣírí tí mo tú síta yẹn pọ̀ gan. Olórí burúkú tó ń pè rẹ̀ ní èèyàn gidi, olòṣì ẹ nímọ̀ pọ́nmọ́ ẹ ní admin rẹ̀ tán tẹ́yìn fi pé bóyá kò gbọ́ Yorùbá tán ni mo ṣe ẹ lọ ṣe kinní kan. Ọmọ tèmi lè pè wọ́n, ọmọ tèmi máa ṣorí burúkú bẹ́yẹn. Ọmọ tèmi lè pè wọ́n kó máa yín sọ̀tì ẹ̀. Èmi tọ́ ọmọ mi dáadáa, ìwọ ló wọ́n tọ́ ẹ, òdẹ̀ rọmọ tọ́. Ẹbẹ́ kan téèyàn bá ní ní òfin tọ́mọ. Èmi réèyàn tọ́ mi, mo rí àwọn òbí tọ́ mi, bọ́ ìwọ òróbì tó ẹ, so mi ò blame ẹ. O ò lè rí ọgbọ́n tó bá wà ní èèyàn lèèyàn fi máa ń tọ́mọ ẹ. O ò wọ́gbọ́n, ò lọ́gbọ́n kankan lórí, orí ẹ kú gan. So mi expect kankan, ọgbọ́n kankan kó jáde látàdọ̀ àwọn ọmọ tó bí. O ti rí ọmọ tèmi kó tan kámẹ́rà àbí kó pèèyàn kan kó máa sọ pé ẹ wọ́n bú ya òun àbí wọ́n dárúkọ òun ẹ bọ́ ọmọ ẹ, ọmọ tiẹ̀ ṣe ó pè, ó ń send voice note sí mi, ó ń wọ̀nà èmi, òun ò tí rè èmi wá aṣọ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyá òun. Kò ní jọ dáfẹ́ méjèèjì papọ̀. Orí yín burú. Èmi ń ṣiṣẹ́ fún mọ́mì, mo náàbò lórí ibú lọmọ èmi. Èmi ń ṣiṣẹ́ fún ìyá rẹ̀. Èmi tí mò ń bá rich government ṣiṣẹ́ tó yẹ pé tax tí mò ń san náà fi fún yẹ tán fi bọ̀wọ̀ àti ìyá ẹ̀. Tax tí mò ń san ní gbọ́ àti ìyá ẹ̀ ń gbà, torí ìwọ náà ò níṣẹ́, orí depression ló wà. Widow, widow ni ẹ pẹ̀lú single parent. O kọ́ṣẹ́, ò kọ́ṣẹ́, ò kàwé, ò ṣe kankan. Ìyá ẹ̀ ó ń sọ̀rọ̀ mi, Àyìnkẹ́ tèmi, ọmọ tèmi Olúṣọlá lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Orí ẹ̀ burú. Ó wùn ẹ̀ ní kò wẹ́lẹ́dà rẹ̀, ó wùn ẹ̀ kó nírú rẹ̀ lọ́mọ, ṣùgbọ́n ó ti dayé àtúnwá, ó tún dòódì, torí ńgbà táwa yìí táwa tá tí yà àpárọ̀ bàtà ẹsẹ̀ wa, táwa ń tọ́ ọmọ. Olórí burúkú, okó òfò ló ń dó kiri, òun jalè kiri, òun ṣe ọmọ jayéjayé kiri ni. Nígbà tó yẹ kó o tọ́ ọmọ, nígbà tí bàtà tèmi ò pààrọ̀ bàtà ẹsẹ̀ tèmi, tèmi àtọmọ mi tó yẹ pé inú yàrá kan lájọ là ń sùn ní Nàìjíríà, tí mi tán tán pé mo bí sílùú òyìnbó, ìlú òyìnbó mo bí Yétúndé sínà. Ṣé olórí burúkú yẹ ẹ ni? Olórí burúkú ni ẹ ni. Nígbà tẹ́mi ò pààrọ̀ bàtà, tẹ́mi wò pa báyé ọmọ tèmi ṣe máa dáa. Olórí burúkú ẹ̀wọ̀ já ọmọ tiẹ̀ jùlẹ̀ lódó ló lọ ṣaṣẹ́ aṣẹ́wó ní Dubai. Nígbà tó kọ́kọ́ lọ, iṣẹ́ aṣẹ́wó ló lọ ṣe náà, àbí iṣẹ́ aṣẹ́wó kọ́ ló lọ ṣe ní Dubai, tó máa lọ ṣí ọyàn fún àwọn aṣẹ́wó àtòlè, tó máa ṣí ọyàn fún àwọn tó ń ta gold, tẹ́ máa jí, tó máa jí wọn ló gold. Àbí mo parọ́ mọ́ ẹ? Kò ní yẹ, kò ní dáa fún ẹ Tókunbọ̀. Ọ̀rọ̀ tèmi lẹ́nu ẹ, Ìwọ ti gbọ́ story tèmi ní story tó dọ̀tí? Ṣé o ti gbọ́ story mi pé story tó dọ̀tí? O ti gbọ́ pé wọ́n ní mo jalè rí àbí mo ṣiṣẹ́ aṣẹ́wó? Ah. Ṣé ìwọ ti gbọ́ pé mo jalè àbí mo ṣiṣẹ́ aṣẹ́wó rí? Orí ẹ burú bí eégún tí ń léwèrè tí ó gbowó ọdún. Kò dẹ̀ ní bá mi dá fún ẹ. Ìyá rẹ̀ ò lè kọ́. Báwo ló ṣe fẹ́ gbẹ̀kọ́ lé ẹ̀kọ́? Báwo? Ìyá rẹ̀ ò lè kọ́. Ebó kò yà ni ìyá rẹ̀ náà ń dó kiri tó lọ fi lóyún fún Gàǹbo, tó fi bí ọmọ àlè fábọ́dẹrìn tí ń dalé Abọ́dẹrìn irú. Ọmọ Abọ́dẹrìn mélòó lẹ́rí tí ń ṣe rádaràda tó ń ṣe yẹn? Ní ẹ sọ fún mi. Òwú tí ìyá gbọ̀n lọ́mọ ràn, òwú tí ìyá bá gbọ̀n lọ́mọ ràn. Ah. Okó ìyá ni ìyá rẹ̀ náà ń dó kiri náà tó fi lọ lóyún fún gateman. Abẹ́ ti gbàgbé ni? Ẹ ti gbàgbé? Wọ́n lọ́mọ Haúsá ni, báwúsá bí Fúlàní ni or something like that. Gateman Gambo, baba Gambo lórúkọ bàbá yẹn, gateman tó wá sọ̀rọ̀ ẹ̀dọ́ ọmọ Abọ́dẹrìn. Ṣó possible kó jẹ́ Abọ́dẹrìn ló bí, kó jẹ́ kí wọ́n abandon ẹ̀ àdéjọ bíbá kọ́lọ̀ bá mi fọ̀run kẹ́ mọ́mí Bọ́lá àti Fúnmi Abọ́dẹrìn. Àti Fúnmi Abọ́dẹrìn yẹn, ó ní first born. Bọ̀dátúndé Abọ́dẹrìn, ó ní second born, ìyẹn Mọ́gàjì, ó ní first son. Kó sí yẹn. Àwọn people yìí tí má sọ fún mi pé àwọn family wọn wà ń lu yìí o, wọ́n wà ní island yìí, ẹ lè rí wọn pẹ̀lú ẹ̀. Àwọn náà tún wà London. Àwọn ọmọ tán close mọ́ mi dáadáa ní kẹ́ lè mọ̀ pé mo mọ lórí burúkú yìí dáadáa. Ìtàn ayé rẹ̀ tí má sọ nípa ẹ, tó bá tó pé mò ń parọ́ mọ́ ni, kó jáde wá. Tó bá ní kó ní mò ń parọ́ mọ́, olórí ibú. Ṣé mo ò parọ́ mọ́ náà? Gbogbo nǹkan tí mo sọ in the past, ṣé ẹ bá bẹ́ẹ̀? Ṣé ẹ bá bẹ́ẹ̀? Ṣáwọn èèyàn ò jáde wá? Ṣé òun gan ò jáde wá fẹnu ara ẹ̀ sọ pé bí ilé ayé òun ṣe rí lélẹ̀? Mo sọ fún yín náà, mo ní sórí ìgbésí ayé. You are welcome, Madam Gaza. Ẹ má bínú, ń jáde lẹ́ẹ̀kan. Àwọn màmá yẹn, mi lè dá ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu. Ṣé bóun fúnra rẹ̀ jáde wá tó ṣàlàyé rẹ̀, òun fúnra rẹ̀ ló kú fáfẹnu ara ẹ̀ sọ pé báyìí láyé òun ṣe rí. Mo níṣẹ́ tán. Ṣé mo sọ ẹni mo sọ pé sórí ayé rẹ̀ ń fì mí báyìí, gba táyé rẹ̀ ò dá sẹ́, ó fì mí ayẹyẹ sọ́jáde sọ́kínní kan fúnra rẹ̀ kọ́ ló padà wá tú àṣírí ara rẹ̀ débi tí mi tiẹ̀ tú dé gan. Ẹ jọ̀ọ́, the floor is yours. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kan go on. Ah, èmi ọmọ tó fi ń tọrọ ọmọ ẹ, èmi ọmọ kan bíi 1 million, ó dàbó mọ̀ mí. Gbogbo àwọn tí mo kó wọlé, èèyàn kan ṣoṣo ni ò tí gbàwé inú wọn. Èèyàn kan ni ò tí níwèé inú wọn. Kódé tó wọlé 2022 tán wọlé ní November 2022, wọ́n ti fún kan nú wọn líwèé. Ìkan lókùn tí ò tí gbàwé. Jọ, kí ni àwọn family ẹ, benefit wo ló jẹ́ fáwọn family ẹ, Tókunbọ̀? Sọ angle bí táwọn family ẹ tó ti wúlò fáwọn ẹbí ẹ. Èmi bí ẹ pé ẹbí ẹ mélòó ló empower? Torí wá àwọn èèyàn máa ń wò ẹ pé àyà yẹn philanthropist ni, olórí burúkú, búrẹ́dì tí ò yọra rẹ̀. Ah, tọ́kì gbà mí ọdún dé, gbogbo wardrobe rẹ̀ báyìí, aṣọ tọ́kì pẹ̀rẹ̀akadì àbí kí ló ń pè pẹ̀rẹ̀akadínì, kí ló ní pẹ̀rẹ̀akadì sọnù. Orí ẹ burú, orí pẹ̀rẹ̀akadì sọnù, olórí burúkú. Ó lọ Áfíríkà, Kútọ́nù ló dúró sí, ó wá rìn gbẹ̀gbẹ̀ bó ṣe ó lè wọlé agbọ́dẹ̀rìn. Bó lọ gan, ò lè wọbẹ̀, ó lè wọbẹ̀. Olórí burúkú, kànga òfò orí burúkú tó gbẹ́ kalẹ̀ ságbolé, tó kàn fi gbà àyè, tó fi lé ire jìnnà fáwọn ará àdúgbò yín. Kànga orí ibú tó gbẹ́ kalẹ̀ tí ò sun mi, wọn pọn omi garawa kan báyìí bẹ́ẹ̀ níjọ́ tó ti gbẹ́ kànga yẹn, tó gbé fọ́tò olórí burúkú olòṣìṣẹ́ àrími olóko èkó tí fi padì ẹja tó lé, ó gbé fọ́tò rẹ̀ sí di kànga. Wèrè mi ìrírú ẹ̀ rí. Ó gbé fọ́tò, ó ya fọ́tò rẹ̀ sídi kànga. Olòṣì. Ah, Ọlọ́run ọba mi tó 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 tó, Olúṣọlá ọmọ màní ẹ o. Àwọn ẹbí mi níjọ́ tí wọ́n bí mi sínú ẹbí Yusuf, wọ́n mọ̀ pé àwọn bí ọmọ ọmọ alálùbáríkà. Èmi ògo òdílé ni èmi Olúṣọlá, ògo òdílé, ògo òdílé ni mí. Kò sí ẹbí mi kankan tó lè jáde sọ̀rọ̀ mi láìda. Kò sí ìkankan nínú ẹbí mi, nínú fámìlì mi pátá tó lè sọ pé Ṣọlá o, àwọn ò jèrè Ṣọlá Láti kékeré àwọn ẹbí mi ti ń jèrè mi ni mo ti wúlò fara, mo ti fúrò torí ẹ̀ tó yẹ pé èpè láò má gbọ̀nrín. Kò sí iye èpè tẹ́lẹ̀ṣẹ́ tẹ́ bá mọ àwọn tó ń jókòó àdúrà fún èmi lójoojúmọ́, tó yẹ pé bọ́n ṣe ń mú ọwọ́ báyìí tán mú lọ sẹ́nu báyìí, bẹ́ẹ̀ ni gbogbo ìfun àti ẹ̀dọ̀ wọn báyìí ṣe àdúrà fẹ́mi Olúṣọlá. Bí wọ́n ṣe ń mú ọwọ́ báyìí tán mú sẹ́nu, ẹ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ o padà. Tí wọ́n ṣe ń mú ọwọ́ báyìí tán ṣe ń mú lọ sẹ́nu báyìí, táwọn ọmọ wọn ṣe ń mú ọwọ́ tó mú lọ sẹ́nu báyìí, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe àdúrà fún èmi Olúṣọlá. You are welcome.
Ẹ kálẹ́ mà.
Ẹ káàbọ̀.
Mo kàn fẹ́ kí yín pò ní o.
Ẹ ok.
Náà ló fa mo fi ń dá padà tó aago òun ti lù, mo fẹ́ lọ kí ìwọ̀n ẹ̀rù.
Ah, ok, Ọlọ́run àgbà.
Àmì, àmì mà.
Ọlọ́run àgbà.
Ẹ ṣe gan-an. Ẹ ṣáà pé ìyá yẹn pàtì.
You're welcome. Ah, kò ṣeé pati, ó ní láti máa gbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí máa ṣí létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí máa rán létí.
Pẹ̀lú ọdún erí wọn, wọn sì rántí pé ọjọ́ kú tí ń súnmọ́, àfi sùúrù.
Oh, olóṣì. Ṣé bí màmá kan náà pè wọlé lẹ́ẹ̀kan yàdéjọ́ 70, màmá yẹn wọ́n máa lo oṣù 6 Nàìjíríà, wọ́n á lọ lo oṣù 6 lọ́dọ̀ àwọn family wọn. Olórí burúkú yìí ò ríbi lọ, kò ríbi lọ, àfi kó jókòó sórí social media kó máa tọrọ bára, fine bára.
Àwa gan la àwa lè ní Kotonu, kò ní rí Kotonu dé sí mọ́.
Ẹ à tẹ bá ti di kó ń bọ̀, ẹ bá mi ṣa òkúta jọ, kẹ́ ẹ ṣe òkò jọ, kẹ́ bá mi lẹ̀ lóko pa. Tó bá ti jọ, tó bá ti wá, kẹ́ bá mi ṣa àwọn ọmọ kéékèèké jọ, kẹ́ bá mi kán lẹ̀ lóko pa.
Dáadáa báyìí.
Ilé bó ṣán lòṣì.
Ó ba alẹ́ jẹ́, ó bọ̀nà jẹ́.
Ẹ
Ó fẹ́ fi Kotonu ṣe lé kò jọ o.
Lòṣì, olórí burúkú, ọmọ àlè.
Aláì.
Ọmọ àlè tí fowó sí júwe lè bàbẹ kò rí Nàìjíríà wọ̀, ìyẹn gan tó. Ó wá jókòó sórí social media, yóò mọ pariwo bí ẹni tán ṣe pè fún. Òun fẹ́ correct àwọn kan, ìwọ tó lè tó, ìwọ tó tó àwọn ọmọ ẹ, wàá máa correct àwọn èèyàn kan lórí social media. Wàá lóun correct ọba, òun advice ọba, òun advice government.
Ẹgbẹ́ wo ló tẹ̀ tún rí lé social ẹgbẹ́?
Àwọn tó tiẹ̀ jù lọ́wọ́ à ń bẹ̀. Ṣé bí màmá kan pè wọlé at 70 years old, màmá kan pè wọlé náà.
Ọ̀rọ̀ làákàyè náà ń sọ òun ní.
Ọ̀rọ̀ làákàyè náà, God bless you.
Kò sọ̀rọ̀ làákàyè kan lẹ́nu.
Kò sí kàkàyè, kò sí nǹkan kan téèyàn lè mú sọgbọ́n lórí nínú ọ̀rọ̀ ẹ̀.
Sí kankan mọ́.
Àfi kó máa parọ́, irú olórí burúkú, àfi kó máa parọ́. Ara ní bí mo ṣe dúró ti Lizzy yẹn, ara ní, ara ní. Òun yìí ló kó bá Kwame, ó wà lára àwọn tó kó bá Kwame. Kwame dàlẹ́ ní àgbúrò ẹ̀ mọ́ lórí social, ó ti wọlé bí àrà. Where is Kwame today? Mo pọmọ yẹn, mo sọ fún un, mo ní má bá wọn dá sí i, má bá wọn dá sí i. Òun náà ó ṣojú ṣọ̀ǹdò bíi àtẹ̀mọ́ rẹ̀ kọ̀ọ̀kọ̀ nítorí tó jẹ.
Ẹ̀wọ̀n yìí máa
Ó lọ gbé godmother olè, ó káwọn olè, ó fi kó mọ. Mo lè sọ fún mo ní wọ́n fi ọ́ ṣoògùn owó nígbà tí ibi tí wọ́n bá ti mú owó tí ò bá sí mọ́, ìwọ ló máa kú tán. Ó dàbí ìgbà tí mò ń ṣépè fún lọ́dún náà lọ nígbà mo sọ fún un, mo dẹ̀ ń advice ẹ̀ ní bí mo ṣe ń rí. Mo sọ fún un, mo ní ẹ̀ Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé wọ́n lókùn tán máa fi ṣoògùn owó nígbà tí wọ́n bá rówó ná mọ́ ẹ́. Where is she today? Obìnrin yẹn dà lónìí? Obìnrin yẹn wà lẹ́wọ̀n nsìn, godmother wọn wà lẹ́wọ̀n nsìn.
Ó tán.
Ó wà lẹ́wọ̀n náà, yeah.
Ó tán.
Ó wà lẹ́wọ̀n, ó wà pẹ̀lú EFCC náà gbé ńgbà yẹn tó kó kinní lé lọ́wọ́, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ jamujamu sí lọ́wọ́. Gbogbo wọn dà? Àwọn olòṣì oníjẹkújẹ olè, àwọn túlùtúlù òtúlù kan lù, àfi kán máa parọ́ mọ́yàn, wọ́n máa máa parọ́ ni. Nítorí ẹ̀ máa ń dùn mí ni pé
Ìbẹ̀wò ìpè tán máa fi ara wọn fi gbà lọ́tún ló sí wọn ìbẹ̀wò ẹ̀.
Àwọn tó ń comment yẹn lẹ́ni wọ́n pa mí. Àwọn tó ń mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń comment kiri lẹ́ni wọ́n pa mí. Mo dẹ̀ máa farabalẹ̀, èmi máa farabalẹ̀ ṣàwọn lépè ni. Èyí tí má lè wọnú inbox ẹ lọ, máa lọ ṣàlépè nínú inbox. Èyí tí n bá lè wọnú inbox ẹ fún tí bá fún tí máa ta ní nǹkan. A ní mo sọ fún wọn pé ẹlòmíì wọ́n máa lọ, ó máa lọ, wọ́n á sọ pé ó ṣẹ̀yàn báyìí, wọ́n kò ní mọ ibi tó máa yà sí tó pé kóun ti tọrọ àforíjì. Ibi tó bá mẹ́ni tó ṣẹ̀ ló máa lọ tọrọ àforíjì. Lórí burúkú gbogbo. Ẹ ṣé jàre, God bless you.
Ẹ ṣé mà, ẹ ṣé gan.
Yes, God bless you. Yeah.
Ẹ kú ètò.
Ẹ ṣé.